PDP yọ Mákindè, Bọ̀dé George àtàwọn míì kúrò nínú ẹgbẹ́. Rògbòdìyàn inú ẹgbẹ́ òṣèlú PDP ti túbọ̀ fẹ̀ lójú sí i lẹ́yìn rògbòdìyàn tó wáyé níbi ìpàdé igun ẹgbẹ́ náà tó ń ṣàtìlẹ́yìn mínísítà ìlú Àbújá Nyesom Wike. Níbi ìpàdé igun ẹgbẹ́ náà tó wáyé nílùú Àbújá ni wọ́n ti yọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Àwọn míì tí wọ́n tún yọ bíi jìgá yàtọ̀ sí Mákindè ní gómìnà ìpínlẹ̀ Bauchi Bala Mohammed, gómìnà ìpínlẹ̀ Zamfara Dauda Lawal àti igbákejì adarí ẹgbẹ́ náà tẹ́lẹ̀ ní gúúsù Nàìjíríà Olóyè Bọ̀dé George. Àwọn míì tí wọ́n tún gbọ̀n yọ ní alága ìgbìmọ̀ tẹ̀kótó ẹgbẹ́ náà tẹ́lẹ̀ Adolphus Wabara, alága tí wọ́n ṣẹ̀ṣẹ̀ búra wọlé fún Tanimu Turaki, igbákejì alága ẹgbẹ́ ọ̀hún tuntun ní gúúsù Nàìjíríà Taofeek Arapaja àtàwọn míì. Wọ́n tún kéde ìtúká ìgbìmọ̀ ẹgbẹ́ ọ̀hún nípínlẹ̀ Bauchi, Ọ̀yọ́, Zamfara, Yobe, Èkó, Edo àti Èkìtì. Lẹ́yìn náà ni wọ́n kéde àgbékalẹ̀ ìgbìmọ̀ fìdíhẹẹ́ fún ẹgbẹ́ náà tí wọ́n sì tún kéde ìpàdé gbogbogbò míì tí yóò wáyé láìpẹ́. Kò tán síbẹ̀ o, igun ẹgbẹ́ náà tún pàṣẹ fún ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ òfin nínú ẹgbẹ́ náà láti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ tí yóò gba àwọn àga àwọn tí wọ́n dìbò yàn sípò nínú ẹgbẹ́ ọ̀hún àmọ́ tí wọ́n kúrò láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú míì. Wọ́n ní èyí wà ní ìbámu pẹ̀lú abala òfin 72 àti abala 191 òfin orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kọ lọ́dún 1999. Ìgbésẹ̀ igun ẹgbẹ́ yìí ló ń wáyé lẹ́yìn ìpàdé gbogbogbò ẹgbẹ́ náà tó kọ́kọ́ wáyé nílùú Ìbàdàn tí ọ̀pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ náà kọ̀ láti yọjú síbẹ̀. Lára àwọn gómìnà tí kò yọjú síbẹ̀ ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọlá Adélékè. Pápá ìṣeré Lẹ́kan Sàlámì tó wà ní Adámàsìngbà nílùú Ìbàdàn ni ìpàdé ọ̀hún ti wáyé. Ibẹ̀ sì ni wọ́n ti fi ọwọ́ òsì júwe ilé fún Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe, Nyesom Wike àtàwọn míì nínú ẹgbẹ́ ọ̀hún. Wọ́n ní ìgbésẹ̀ wọn kò ṣẹ̀yìn àwọn ohun táwọn èèyàn náà ń ṣe tó lòdì sí ìlọsíwájú ẹgbẹ́. Lẹ́yìn ìpàdé náà lọ́jọ́ Àbámẹ́ta tó kọjá ní igun ẹgbẹ́ náà tí Wike kó sòdí gbé ìgbésẹ̀ tiwọn l'Àbújá láti yọ Mákindè àtàwọn míì bíi jìgá nínú ẹgbẹ́. Ẹ ṣeun tẹ́ ń tẹ̀lé ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimot ló ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.